أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ní àárọ̀ yìí, network kò fi bẹ́ẹ̀ dúró dáadáa. Manage tó bá ṣe wáyé ni màá máa fi sùúrù ṣe, inshallah. Tó bá ti lọ, ẹ lè rí tí mo dákẹ́ díẹ̀, bọ̀tá tún padà wá. So aya tá a fẹ́ wò láàárọ̀ yìí, òun ni verse 63 and 64 Suratu Bakora, aya 63 àti aya 64 nínú Suratu Bakora. A'udhu billahi minash shaitani rajim. Continue now. A'udhu billahi minash shaitani rajim. وإذا أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكم. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní ẹ̀yin ọmọ Ọlọ́run ní mo pe ẹ̀yin ọmọ Bani Israel, wà ìzà khasna misa kọkùn, ẹ rántí ìgbà tí mo gba májẹ̀mú lọ́wọ́ yín, wàrọ̀fáàná fákọ̀kùnmù túrọ̀, tí mo wá gbé òkè àpáta. Ọlọ́run ní mo gbé àpáta sókè bí ẹni tó fẹ́ là á mọ́ yín lórí. Kí ni mo wá sọ ńgbà àpáta yìí dàbí ibojì lé yín lórí tí mo gbé sókè tẹ́rù ń bà yín? Kí lọ́lọ́run sọ? Kùzùmọ́ àtẹ̀yìnà kúńbìkú wà tí mo ní ẹ gbá táwọ́rá tírà ẹ̀mí Ọlọ́run tó wà lọ́wọ́ yín, ẹ gbá a mú pẹ̀lú dáradára, ẹ gbá a mú pẹ̀lú líle, ẹ dì í mú dáadáa, ẹ máa tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run, la'allakum tattaqun, kẹ́ ẹ lè bẹ̀rù èmi Ọlọ́run. Thumma tawallaytum min ba'di zalika, ẹ tún wá pẹ̀yìn dà nídẹ̀yìn ìdẹ́rùbà tí mo ṣe fún yín. Falawla fadlullahi alaykum, tí kì bá ṣe ìkẹ́ èmi Ọlọ́run àti àánú, lakuntum minal khasirin. Ó ní ẹ̀bá ti máa bẹ́nu ẹni òfò. Ọlọ́run má ṣe wá lẹ́ni òfò. Ṣẹ̀rẹ́ àwọn ọmọ Bani Israel, Ọlọ́run ọba rán wa létí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ sáwa náà. Tẹ́ bá lọ nú Súrátù Araf, Quran chapter 2 verse 171, Quran chapter 2 verse 171, Ọlọ́run ní wa isnatakna jabala fawqahum ka annahu zullatun. Ọlọ́run nígbà tá a gbé òkè lọ sókè, a gbé àpáta ṣídìí rẹ̀, a wá gbé e sókè sórí yín, tó wá dàbí ìgbà tí ibòjí wà lórí yín tẹ́ ń bẹ̀rù. Wàzọ́nù anáwó wá kí òun bí. Ẹ̀rù wá ń bà yín pé a ǹjẹ́ àpáta yìí ò ní ṣubú lé wa lórí? Ọlọ́run ní khuzuma atainakum, tíra tí mo fún yín, mo ní kẹ́ ẹ máa kà á, ẹ gbá a mú, ẹ dì í mú dáadáa, kẹ́ ẹ lè bẹ̀rù èmi Ọlọ́run. Ṣé rí tọ́lọ́run bá ń sọ ni pé ìdẹ́rùbà tọ́lọ́run máa ń tí gbogbo wa bá wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣe wá rí padà lásìkò yẹn pé wọ Ọlọ́run, tó o bá lè gbé aburú yìí lọ, tó o bá lè gbé aburú yìí lọ, màá ṣe báyìí fún wọ Ọlọ́run. Ẹlòmíì ò lè jẹ́ àìsàn tí wọ Ọlọ́run, tá àìsàn yìí bá fi lè lọ, màá bẹ̀rẹ̀ sí ní sìn wọ Ọlọ́run. Ẹlòmíì lè wà nínú aeroplane, bàálù, tẹ́rù wá ń bà pé ṣé kò ní já báyìí? Wàá máa ọ̀pọ̀lọpọ̀ a máa fi ọkàn ṣàdéhùn nínú aeroplane yẹn pé tí ò bá fi já, tí n bá fi sọ̀kalẹ̀, màá bẹ̀rẹ̀ sí ní sin lọ́hùn. Àìmọye bóyá à ń retí ọmọ, ọmọ ò tí ì dé, ẹ̀rù wa ń bà wá, ànítọ́mọ yìí bá fi dé, ìrẹ́ Ọlọ́run, tó bá fi ṣe nǹkan yìí fún mi. Gbogbo ìdẹ́rùbà, gbogbo àwọn ìdẹ́rùbà ayé wa yẹn, Ọlọ́run ni mo lé yín lọ bí ìpadà sọ́dọ̀ tèmi Ọlọ́run ni. Òfin èmi Ọlọ́run mo fẹ́ kó o lọ gbé, àṣẹ èmi Ọlọ́run mo fẹ́ kó o tẹ̀lé. Ìdẹ́rùbà yẹn wáyé látara pé mo fẹ́ darí yín padà sọ́dọ̀ èmi Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ti kẹ́mi sókè, má gbàgbé àdó ìtọ́lọ́run ṣe fáwọn ọmọ Bani Israel. Àpáta, gbogbo alọ́mọ bá pátá ṣe lágbára tó, Ọlọ́run gbé lọ sókè, ó wá wà lórí wọn, ẹ̀rù wá ń bà wọn pé ó fẹ́ là á mọ́ wọn. Ọlọ́run ní khuzuma atainakum biquwwatin, tíra tí mo fún yín, tí mo fi rán Musa sí yín ni mo ní kẹ́ ẹ máa kà. Ẹ̀yin ọmọ ìyá mi, àwa lọ́lọ́run bá wí, Kùránì yẹn lọ́lọ́run fẹ́ kó o kà. Ibẹ̀ ló ní kẹ́ ẹ gbá a mú, ẹ gbá a mú dáadáa, ẹ tẹ̀ láṣẹ Ọlọ́run, ẹ má ṣe ohun tí mo pè léèwọ̀, ẹ má ṣe àwọn nǹkan tí mo pè lẹ́tọ̀ọ́, kẹ́ ẹ lè ṣoríire, kẹ́ ẹ lè bẹ̀rù ìmí Ọlọ́run.
Tòun ti ìdẹ́rùbà tí mo ṣe fún yín, ìsúnmọ́ta wà láìtún mi bá dìsálíkà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún padà wọn ọ̀mádé wọn Ọlọ́run yẹn ṣẹ mọ́. Ah, Ọlọ́run ní fàlàwọ́lá fàdúlù láyà lẹ́kùn, tí kì bá ṣe ọlá èmi Ọlọ́run tí mo lò lóyún lórí, tí mo ń gbá àwọn ànábì dìde, tí mo ní kó máa nú èmi Ọlọ́run léyìn lórí, tí kì bá ṣe àánú èmi Ọlọ́run léyìn lórí, tí máa bẹ́nu ẹni òfò. Ọlọ́run má ṣe wá lẹ́ni òfò. Mo wá ní ẹjẹ́ á fi wé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ̀rù bà gbogbo ẹni tó wà nínú ìjọba ipe irú èwo leléyìí? Kí ló ń ṣàwọn ọmọ yìí? Ah, nǹkan ò ṣàwọn ọmọ, àwa ni nǹkan ń ṣe. Mẹ́wàá ń bẹ ń lu wa. Ẹ̀rí ń sìn ẹlòmíà ní orí àwọn ọmọ yẹn ò pé ní orí kìíní kan ò pé ní. Kékeré lẹ rí, àfi ká bẹ̀rù Ọlọ́run. Kí ló fi ń ṣe? Àpẹẹrẹ ló fi ń ṣe fún wa. Tá a bá súnyàn kò gírí, ó dàbí ẹni tó tilẹ̀kùn mọ́ ológbò. Tólógbò bá ríbi lọ, á fèsì ẹ. Ọwọ́ tọwọ́ bá ti dilẹ̀, èṣù á yá lò. Wọn ò ríbi lọ, wọn ò ríwèé kà, àwọn asún strike, àwọn tó jáde òríṣẹ́ lọ́wọ́ ẹni. Ó tiẹ̀ kọjá ọ̀rọ̀ SARS, ó kọjá ìpakúpa tó ń pààyàn. Gbogbo sector ìlú wa yìí la gbọ́dọ̀ yẹ̀wò kó ní kálukú tají. Wake up call ni eléyìí, tawájí ni. Ọlọ́run ní tí n bá ṣe kékeré tí mo ṣe fún yín láti ta yín jí, gbogbo àyíká ètò oníkálukú bá wà, ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run jọba lórí wa. Ìmọ̀tara ẹni nìkan ń pa wá, àfàwá àfàwá. Ṣe bá a fẹ́ ríbi gbà nítorí àríbi lọ. Pìwàdà àtolórí àtọmọ ẹ̀yìn, gbogbo bíkíbi tá a bá wà, wàhálà ń bọ̀ tágbà, wàhálà ń bọ̀ tágbára wa ò ní ká. Àfi ká tètè ronú pìwàdà, ká máa ro tọmọlàkejì mọ́ tiwa. Ayé àwọn èèyàn jẹ́ àbíkítà ẹ bámúbámú ni mo yó, mi ò mọ̀ bíbí pọmọ ẹnìkọ̀ọ̀kan. Ọlọ́run kan ń ṣàánú wa pẹ̀lú àwọn nǹkan báyìí pé ẹ tají o, ẹ tají. Tẹ bá jí wéèrè ara oníkálukú oníkálukú, ẹni tó rò para dẹ̀hùn wàá mọ̀ para ò dẹ̀. Ẹ jẹ́ àtají, aburú wà nílùú wa. So gbogbo ń sìn nǹkan tó yẹ ká tají.